Kò ṣe ẹ̀ṣẹ̀ kankan ní gbogbo rally tí Sunday Igboho ṣe, adìyẹ òkú. Àwọn tó compare Sunday Igboho mọ́ Nnamdi Kanu, brain box orí wọn ló ti fọ́, ló ti kó virus. Sunday Igboho did not declare Monday pé nílẹ̀ Yorùbá anybody ò gbọ́dọ̀ jáde, ẹni bá ti jáde síta máa.
Ah, Yorùbá, Yorùbá, ẹ jọ̀ọ́, kí ni gangan tó ń ṣe wá gangan? Ẹ̀yin náà rí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ táwọn Fúlàní ń pa tán ṣe kinní kan. Àwọn pásítọ̀ wọn mọ̀rí kankan sọ jáde. Àbáwọn náà ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ wo, ẹ rántí sí Olóyè Sunday Igboho tí wọ́n ń ṣe election pé a Yorùbá fẹ́ kúrò, Yorùbá fẹ́ kúrò. Àwọn ará wọn kan náà tí wọ́n support ṣe Olóyè Sunday Igboho, ará wọn kan tó support wọn. Ẹ wo àṣírí túnú fídíò tí mo fẹ́ play fún yín, kẹgbọ́n tí wàá bèkìtì kẹgbọ́n nǹkan tí wọ́n sọ.
Wà nínú ẹ̀wọ̀n because of the Yorùbá race, not because of any political party, not because of any group, but because of the survival of the Yorùbá race. Wọ́n ní kó wá gbowó, kó gbàgbé ìran Yorùbá. Ó ní wọ́n á yà pa òun síbi tó ń wà yìí ni, wọ́n á yà pa òun síbi tó ń wà yìí ni, pé àjọṣe gbogbo wa ní to defend and to secure the Yorùbá land. Olóyè ọmọ Adéyẹmọ, mo forúkọ àwọn náà kí yín láàárọ̀ yìí káàkiri gbogbo àgbáyé, l'Amẹ́ríkà ní London ní níbikíbi tẹ́ bá tẹ̀dó sí, pé àjíǹde ara ọmọ jẹ́. Níbo ni ká ti bẹ̀rẹ̀? Ṣọ́dọ̀ àwọn alágbára, àwọn tó lójú tí wọn ò fi ríran, àwọn tó létí tí wọn ò fi gbọ́ràn, àwọn tó mọ rere tí wọ́n kọ̀ tí wọn ò ṣe, ṣọ́dọ̀ wọn ni ká ti bẹ̀rẹ̀, àbí ọ̀dọ̀ àwọn arítẹnimọ̀ ń wí tí fàpáàdì ibo títí ẹ̀ mọ́lẹ̀, àwọn chameleon, àwọn ṣekú ṣẹyẹ ṣẹranko ṣe èèyàn láàrin àwọn ọmọ Yorùbá? Níbo ni ká ti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí lọ́dọ̀ àwọn alágbára, èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ká tètè máa sọ fún wọn pé wọ́n ń sùn, torí pé tó bá máa délẹ̀ tán, àtàbálẹ̀ àtàbókò. Tọmọ bá ń yàgbẹ́ ọ̀ràn tó ń fọ̀gbẹ́ pẹ̀rẹ̀rẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ bá tètè kára máa sì kí mọ́, nígbà tó bá máa fọ́ngbẹ́yẹ, á fọ́n sí yín lára. Wọ́n ti ń wọ Èkìtì o àtògò Ondo State, wọ́n rí Ọ̀yọ́ láti fi ṣe gateway to Yorùbá land. Mo dẹ̀ ti sọ pé nínú information táwa gbọ́ tó jẹ́ ìkan gbòógì nínú àwọn alágbára tí àwa gbọ́ tó dẹ̀ jẹ́ gbòógì nínú àwọn alágbára pé these Fulani people want to bomb Lagos, Ìbàdàn, Abẹ́òkúta, Ìjẹ̀bú Òde, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Oǹdó, Adó Èkìtì pẹ̀lú Àkúrẹ́. Ṣé ó wá dìgbà tí bọ́ọ̀bù yẹn bá ń dún gbòǹgbòǹgbòǹgbòǹgbòǹ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá tó mọ̀ pé iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe? Wọ́n fẹ́ lo Èkìtì State àti Ondo State gẹ́gẹ́ bí gateway láti wọ ilẹ̀ Yorùbá. Àìmọ̀rin kan ló dùn mí. Olórin kan ní pé tẹ́ ẹ bá sọ pé kò kàn yín, á lè sọ, ó lè kan ẹni tí ó kàn yín lọ́la. Tẹ́ bá sọ pé kò kàn yín lénìí, ó lè dọ̀la kó kan ẹni tó máa kàn tí ó kàn yín. Brigadier General Musa Uba tẹ́pa láìpẹ́, ẹ̀rí bọ́n ṣe fìbọn pa tá máa ń sọ ní ọdún tó kọjá tàbí ní January, ní February, ní March bí April, òun náà máa wà lára àwọn that did not believe nínú àwọn tó sọ wípé these people are terrorized the Nigeria. Òun náà máa wà lára àwọn tí ó máa sọ wípé don't mind them. Ṣùgbọ́n nígbà tí eré bẹ́dùn ẹ̀ ńlẹ̀, ó di ọ̀lẹ. Ẹ̀ rí i pé ká tó gbébọn fún, omi burúkú jáde lójú wèrè. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ ń forí ọkà ọmú.
Àwọn gómìnà wa lẹ́kìtì, àwọn ọba wa lẹ́kìtì, àwọn alágbára wa lẹ́kìtì, a ti pè wọ́n, ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ wa dàbí ìgbà tá a máa ní ajá ló ń gbó létí wọn. They still believe in Nigeria, and the majority of them know that Nigeria is finished. It is because of the money. Mo ẹ ṣe ìbàrẹ̀ ìyá mi Olóyèdè adára fún yín, ojú òní tì yín, àgbàrá yìí fòkòtò ìrì ayé yìí ò ní fòyín ru. Ẹran tí àwa fi sọ wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn aláṣẹ ilẹ̀ Yorùbá ń forí ọkà ọmú nìyẹn. Gúnmi wá sí ilẹ̀ Yorùbá, wọ́n tún provide ní security. Ṣebí Yorùbá ní pété nìyẹn bá ti mọ tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni pé kò lè pààyàn mọ́. Àwọn ọ̀tá wa làwọn kan náà tún fún lórí ọ̀fẹ́, tó ń daṣọ ọ̀rọ̀, tó ń fún wọn lágbára, láwọn tó dúró gẹ́gẹ́ bí alágbára tó jẹ́ pé they supposed to secure the Yorùbá land, they supposed to protect the Yorùbá land. Tí n bá ń sọ wọn ni mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ pé kì í ṣe Fúlàní ló ń pa wá, àwọn bàbá yìí ni, àwọn bàbá wa ni, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí aláṣẹ ni, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ Yorùbá ni, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí alágbára ilẹ̀ Yorùbá ni. Because tí àgbà ìlú bá kọ̀ tí ò bá ṣe ohun tó yẹ kó ṣe, ọ̀tá ó wọlé. Táwọn tó wà ní ipò àṣẹ bá kọ̀ láti ṣe ohun tó yẹ kán ṣe, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Gómìnà Èkìtì Abíọ́dún Oyèbánjí, ṣe ti ń palẹ̀ mọ́? Ayé dáadáa, ayé dá ti wà bí gbàyẹlẹ máa mọ̀ pé ayé ò dá títí yín, pé ẹnìkan ò láyé. Because you have the solution, you know the solution to the problem of the ground, but gbogbo yín kẹ̀yìn sí torí ìjẹkújẹ, torí ìfẹ́ tara ẹni nìkan, torí ń tẹ́ fẹ́ jẹ, kílẹ̀ tún fẹ́ dà. Bàbá Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní bí erin bá jẹjẹjẹjẹjẹjẹjẹ lọ, ó máa ń padà bọ̀ ńlẹ̀. Lára information tá à ń gbọ́, bóyá Minister of Defence ìgbà títí yín ni o, bóyá lẹ́yìn tó ti kọjá ni, ó wà lára àwọn tó ń sponsor àwọn agbésùmọ̀bí yìí. Ẹ fi ọmọ àparò sábẹ́ ẹ̀ ń gbin ọkà. A sọ fún yín bíbẹ́ ẹ lọ́gbọ́n, bí Olódùmarè bá jogún ọgbọ́n tó ju ti Solomoni fún yín, ẹ lè rí Nàìjíríà tó. Nàìjíríà is finished. Wọ́n ní ẹ má lọ, ẹlẹ́ẹ̀fẹ́ lọ. Wọ́n ní ẹ má ṣe, ẹlẹ́ẹ̀fẹ́ ṣe. Ìran Yorùbá lẹ̀ ń kó sínú ìparun o. Bàbá Tinubu, ìran Yorùbá lẹ̀ ń kó sínú ìparun, and you know the truth. Gbogbo yín lẹ mọ̀, gbogbo yín lẹ mọ̀. Àìmọye àwọn alágbára wa lẹ́kìtì ń bí báyìí, tẹ́ máa fẹ́ ṣe ìnáwó, bí ọmọ wọn fẹ́ ṣe ìyàwó ni, Ìbàdàn, Èkó náà ń lọ, torí pé wọ́n ń bẹ̀rù kán má bàa kidnap wọn. Wọ́n safeguard ara wọn, ṣùgbọ́n wọ́n safeguard àwọn èèyàn wọn. They know the solution to the problem. A ti sọ, tí ìran Yorùbá bá ṣì wà nínú Nàìjíríà, pípa pípa, jíjí ìyàngbẹ́ yìí ò ní dúró. Wọ́n ti tún ṣe tẹrù kú ẹ̀, wọ́n ti tún lọ. Ọmọ Yorùbá ti tún gbàgbé. Tẹ́bá tó wá ya wá lójijì, àtúnkẹ́yìn síta bí ẹran ọ̀sùn. Níjọ́ wo la fẹ́ ṣe yẹ̀dà? When our leaders know the truth. Kútọ̀nù ń bẹ̀yẹ wọ́n lọ, àwọn ará bíbá fẹ́ fi ọ̀dọ̀ wọn ṣe bùgbé, wọ́n lọ attack wọn ní Benin Republic. Bí Benin Republic ṣe kéré tó, lójú ẹsẹ̀ wọ́n palẹ̀ wọn mọ́. Kí ló dé tó fi ṣeé ṣe fún Benin Republic? It is because Benin Republic àtàwọn ò ní kankan ṣe papọ̀ nínú ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àwọn tó jẹ́ agbódegbà Boko Haram, bandit, wọ́n wà nínú ìjọba yẹ. Àwọn tó jẹ́ pé àwọn gangan náà ń finance wọn, tí wọ́n fún wọn ní ọwọ́, báyìí ní kẹ́ ṣe rìn, báyìí ní kẹ́ ṣe rìn, wọ́n wà nínú ìjọba yẹ that Tinubu himself know them. Mo ṣáà ti gbé ọ̀rọ̀ Minister of Information wá wá fún yín, tó ní wọ́n bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu léèrè pé, "Deal with these people." Ó sọ pé tóun bá fọwọ́ kàn wọ́n pé wọ́n á pa òun. Bàbá ò dẹ̀ fẹ́ kú, ṣùgbọ́n táwa àwa ọmọ Yorùbá bá ń kú, kò kán bàbá. That is why every tí bàbá Tinubu ṣe bíi pé òun ò gbọ́. Tẹ bá gbọ́ pé wọ́n pa Fúlàní níbi kan, ó sì fún bàbá Tinubu láti tètè pé commissioner of inspector general of police kó lọ investigate ní tó ṣẹlẹ̀ ńbẹ̀, torí pé lára àwọn alágbára tí bàbá ò fẹ́ kó pa òun náà lọ fọwọ́ kàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá náà pa, bàbá Tinubu àgbọn tínú ni a ṣe bíi pé òun ò gbọ́. Ẹni tara alé rẹ̀ lọ́pọ̀. Ìran Yorùbá ní pé kò ní ríra lọ́wọ́n. Òní mo fi sọ wípé ẹ̀ ń finá sórí òrùlé sùn. Tẹ́ ẹ bá dẹ̀ rò pé kò ní kàn yín, tó bá lọ kàn yín kọ́? If you say that you will escape, tí adániwáyé bá sọ wípé ẹ̀yin gangan gangan làwọn ará bíbá àkọ́kọ́ máa pa ńkọ́? Olójẹ́ kí n fi General Brigadier General Musa ṣe àpèjúwe, torí níbi tí Brigadier General bá ti ń lọ, ẹ̀ẹ̀mẹyẹ security tí ó tẹ̀lé lẹ́yìn ni, ẹ̀ẹ̀mẹyẹ security tí ó mọ bẹ́rí fún. Ọ̀tọ̀ lẹni tí ó ṣílẹ̀kùn, ọ̀tọ̀ lẹni tó máa kó fáìlì ẹ̀ wọnú mọ́tò, ọ̀tọ̀ ní driver. Bíyá mọ́tò mẹ́rin ní ọwọ́ àwọn wájú, tí mẹ́rin mẹ́jọ wà lẹ́yìn. Ọ̀gá ológun bọ̀, ṣekún ni wọ́n mú, ṣekún ní Nàìjíríà débà. Ṣé ó dìgbà tí Nàìjíríà bá pa ìran Yorùbá tán kẹ́yìn alágbára ilẹ̀ Yorùbá kẹ́ ẹ tó mọ̀ pé inú ewu ni ìran Yorùbá wà? Ṣé ó dìgbà tí Nàìjíríà bá pa ìran Yorùbá tán kẹ́ ẹ tó mọ̀ pé ọkọ̀ Yorùbá ti wà ní agbami òkun, pé ó ti ń rì, and you have opportunity to save the Yorùbá land, but you refuse to do it torí pé ẹ̀ ń bẹ̀rù Fúlàní? Èmi á máa sọ dáadáa, àtàwa àtẹ̀yìn alágbára ilẹ̀ Yorùbá, àtàwa àtẹ̀yìn tẹ́ wà ní ipò àṣẹ lọ́wọ́, ẹrú Fúlàní ni gbogbo wa tá a bá sì wà nínú Nàìjíríà. Ẹni ṣe àwò èrè ìdí tí mo fi sọ wípé àtolówó wa, either you are a billionaire, you are a trillionaire, tó bá ṣáà ti jẹ́ ọmọ Yorùbá, ẹrú Fúlàní ni gbogbo wa ọ̀ǹtí tabako ní Nàìjíríà. Bí àwọn ṣe ń lu agbára tí agbára bá wà lọ́gbọ́ wọn, sí ẹ̀yin billionaire wa ṣe lè lò? Impossible. Òun náà òun ni ó fi ṣe ló fi ṣeé ṣe fún wọn. Ẹni tí a mọ̀ pé òun ló ń òun ní agbódegbà àwọn agbésùmọ̀bí that terrorize the Yorùbá land, Gumi, tó ń rìn tó ń yan falala falala kiri, Sultan of Sokoto, tó ń sọ wípé you fight Almighty Allah if you fight Boko Haram. Ọba kan wà ní Ogun State, Ọba Tẹ́jú Oṣó, torí pé bàbá yẹn sọ wípé, "No, I will not allow Fulani to destroy my own community." Ó mà dábùjá nígbà yé Buhari. Wọ́n máa gbé bàbá yẹn bí ọjọ́ 3 ọjọ́ 4 ọ̀sẹ̀ kan ní kábíyèsí lò nínú akóló wọn tán ní kó wá ṣàlàyé. Ẹni tó ń sọ pé òun ò ní gbà kí Fúlàní máa pa ìran òun, Buhari gbé. Ká má wàá sọ pé ẹni tá a mọ̀ tó dẹ̀ ń sọ síta, tó ń protect pé, "I will not allow you to kill my people. That terrorist, that Boko Haram people, they are our family, they are our brothers," tó dẹ̀ ń sọ̀rọ̀ pé don't blame them because they are clinical crime, because they have a wife and children at home.
Tá a dẹ̀ mọ̀ tó jẹ́ pé lára àwọn Fúlàní tó dẹ̀ sì ń rìn, tó yan falala falala kiri, ló sọ wípé Boko Haram, Fúlàní herdsmen, Mahmuda, they are northern freedom fighters. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu dẹ̀ rí wọn tán rìn káàkiri Àbújá ni, bó bá wù wọ́n, wọ́n á wá sẹ́kọ̀ọ́, wọ́n á wá sí Ìbàdàn, wọ́n rìn káàkiri, wọ́n ń sọ̀fíọ́ ilẹ̀ Yorùbá kiri pé nígbà tí Sunday Ìgbòho ti jẹ́ kí àwọn ọmọ wọn gba Ọ̀yọ́, gba Ìbàràpá wọlé, wọ́n wá ń wá ọ̀nà bí tó máa gbà wọlé. Wọ́n ti sọ̀fíọ́ Èkìtì àti Oǹdó. Ẹ kú ìpalẹ̀mọ́, àlejò tó ń bọ̀. Ọlọ́run níjà gbàlejò ọ̀rọ̀. But our leader keep quiet. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ ṣe bíi pé ẹ rí, ẹ ṣe bíi pé ẹ rí. Ẹ dẹ̀ mọ̀ pé ewu ń bẹ lóko lógẹ́, pé ló gẹ́ fún ara ẹ̀ gẹ́gẹ́gẹ́ ewu ni. Ó ti pẹ́ táwa ti ń sọ pé orúkọ Nàìjíríà tí Yorùbá gbé lórí yẹ, ọ̀ràn ni, àdánù ni, asán ni, ìpayín kéke ni until we remove that name in our neck. Ẹ̀gbọ́n tí Bíbélì sọ níbi kan, ó ní nígbà tí ìwọ bá di alágbára tán, wàá bọ́ àjàgà náà kúrò ní ìjìká rẹ. Níjọ́ wo ni Yorùbá fẹ́ bọ́ àjàgà Nàìjíríà? Níjọ́ wo? Àní ẹ̀jẹ̀ agbára wa. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá. Bọ́mọ Yorùbá bá dìde, ẹ̀ da ọlọ́pàá síta, ẹ̀ da sí DSS síta, kán máa lé wọn kiri. Àwọn tó dẹ̀ ń pa àyàn tẹ́ ẹ mọ̀, ẹ sọ wọ́n di untouched. They are above the law. Bàbá Tinubu, ṣé mọ̀ pé ó ti pẹ́ tí mo ti ń sọ, ìyàwó ò tó láti bá yín wí, ṣùgbọ́n a máa gbà yín mọ̀ pé àwọn bàbá kan ti ṣe ṣáájú yín, wọ́n fi gbogbo agbára wọn ṣiṣẹ́ kẹ́ ẹ bá lè rí ayé gbé. Àwọn bàbá yẹn wúlò fún yín lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ pé tẹ́yìn náà bá ń sọ̀rọ̀, ẹ lè ṣe kẹ́ má darúkọ wọn. Kí ni ká fi rántí yín, àwa tó dé òní àtàwọn tó ń bọ̀ lẹ́yìn? Kí ni ká fi rántí yín tẹ́ ń ṣenú dídùn bí Fúlàní ṣe ń wọlé tọmọ Yorùbá tó ń pa wá bí ẹni pẹran? Kí ni ká fi rántí yín pé nígbà tó yẹ ká ẹ jà fún ìran Yorùbá, ẹ kọ̀, ẹ jà? Kí ni ká fi rántí yín nígbà tó yẹ ká ẹ gba ìran Yorùbá kò nínú ìgbèkùn, ẹ kọ̀, ẹ gba ìran Yorùbá? Kí ni ká fi rántí yín nígbà tó yẹ ká ẹ sọ wípé àkókò rẹ̀ fún ìran Yorùbá láti di òmìnira, ṣẹlẹ̀ ń fi ayé Yorùbá ń play politics? Kí ni ká fi rántí yín? Ní mo fi sọ wípé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ fi ìyàtọ̀ hàn láàrin ọmọ ọkọ àti ọmọ àlè. Kò yẹ kó ọmọ ọkọ tó máa hùwà bí ọmọ àlè, torí pé a ti mọ̀ pé ọmọ àlè ìmọ̀ ń dalé bàbá ẹ̀ rú ni, ìmọ̀ ń dalé onílé rú ni. Ilé tó gbé wá pé ilé ẹni tó pè ní bàbá ẹ̀, ẹni tó pè ìyá ẹ̀ gan mọ̀ pé kì í ṣe ilé bàbá ẹ̀ ló gbé wá. A máa da nǹkan rú, a máa ba nǹkan jẹ́ ni. Wọ́n á máa ní ṣé ọmọ àlè ni ẹ́ ni? A ti mọ̀ pé ọmọ àlè máa ń dalé rú ni. Ní Yorùbá fi sọ wípé tílé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Tọmọ àlè bá dàgbà tán, ìwà la fi máa mọ̀ pé ọmọ àlè rèé, ọmọ ọkọ rèé. Ọbásanjọ́ ti hùwà gẹ́gẹ́ bí ọmọ àlè that we everybody in Yorùbá land know that this man, ọmọ àlè ni o. Ìran Yorùbá, ẹ mọ́ retí orí lọ́dọ̀ Ọbásanjọ́ o. Nígbà tó ti wà nínú army, a ní àwọn bàbá bíi Colonel John Ayọ̀ Àríyọ̀, nígbà tó jọ wà papọ̀, pé Ọbásanjọ́ kò ro èrò rere kankan sí ìran Yorùbá. Ọ̀rọ̀ tí mò ń sọ, nígbà tí bàbá yẹn sọ fún wa, nígbà tí bàbá yẹn sọ fún wa, 80 bíi 80, 86, bàbá yẹn dé, no, 85, 85, bàbá yẹn dẹ̀ kú ní 87. Colonel Ayọ̀ Àríyọ̀ tó ti ń sọ ìtàn Ọbásanjọ́ fún wa, tó sọ ìtàn Benjamin Adékúnlé, tó sọ ìtàn Lieutenant Ayọ̀ Alani Akínrìnàdé, but he did not have a good thing about Ọbásanjọ́. Ìgbà tó tún padà wá, Tó di head of state, 89%, let me say 89% of the Yorùbá, a lè sọ̀rọ̀ tó dára nípa ẹ̀. Ó tún padà wà nígbà alágbádá náà, the same thing. Àti mọ̀pọ̀ máa lè ní ọmọ ìyálọ́jà general, ìyá wa Àbíbátù Mọ́gàjí Tinubu, tí ìyá Àbíbátù Mọ́gàjí wùwà gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ, tí ìyá ṣiṣẹ́ takuntakun that make majority of us follow you nígbà tẹ́ fẹ́ jáde fún senator sir. Ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ìyàtọ̀ wà o láàrin ẹ̀yin àtọbásanjọ́ o, bàbá bàbá Tinubu. Ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ìyàtọ̀ wà. Kò yẹ kí Fúlàní fokùn sí wa lọ́rùn, kó jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀ tó máa dọ́bù okùn mọ́ wa lọ́rùn. Okùn ẹ̀yọ kan ní Fúlàní fi sí wa lọ́rùn tá a ti sọ pé ikú rẹ o, ikú rẹ o. Kò yẹ kó jẹ́ pé ẹ̀yin gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ tá à ń wò gẹ́gẹ́ bí bàbá ní ọ̀tún máa dọ́bù okùn yẹn mọ́ wa lọ́rùn, because torí pé kí ni? You want to please the Fulani tá ń pa ìran yín ń sà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Lèmi fi máa sọ bíbí yín ò ní kélé ẹ̀gì lọ́dọ̀ ti tèmi. Àbá lọ́mọ Ìrágbìjí ni yín, àbá lọ́mọ Èkó ni yín, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni Yorùbá náà sì ni. Wọ́n á ní ìyá Tinubu ní ọmọ Ìrágbìjí, bàbá ẹ̀ ọmọ Anambra. Tí yín ò rí bẹ́ẹ̀. You are a totally authentic and original Yorùbá man, but ìwà tẹ́ ẹ̀ ń wù yìí sà, ìwà àwọn tí máa ń ta ilé, tí máa ń ta ara ilé wọn lọ́pọ̀. Torí nígbà tí Buhari débẹ̀, the Fulanis wọ́n jèrè ẹ̀. Kì í ṣe àwọn tó jẹ́ olówó tó kó sí ipò nìkan ló jèrè nínú ìjọba Buhari. Táwa ní tẹlẹmí máa sọ, ṣé Tinubu ó ti kó gbogbo ọmọ Yorùbá sínú mínísítà, ó ti kó gbogbo ọmọ Yorùbá sínú mínísírì, ọmọ Yorùbá ní chief of army staff, ní chief of defence, ní chief of pangolo, chief of this. Ṣé àjèrè ẹ̀? Ìgbà tí Buhari kó àwọn èèyàn títí ẹ̀ síbẹ̀, ó ró àwọn tó wà nílé, ó ró wọn lágbára. Tẹ́lẹ̀ tá a bá ń rí AK-47, ọwọ́ ọlọ́pàá, ọwọ́ army láti ń rí AK-47, but AK-47 ṣe ló ń fò firifiri firifiri firi lọ́wọ́ àwọn Fúlàní lénìí, because they have vision. That vision, wọ́n wá ń wá ọ̀nà kọ̀nà láti mú vision yẹn ṣẹ. Mo ní bàbá kan sọ fún mi pé the majority of leaders we have in Yorùbá today, a leader without vision ni wọ́n. Ẹ má jẹ́ kí titi yín ó rí bẹ́ẹ̀ sà, torí àràbà wa gbẹ́dọ̀ túra mú, odò ń gbárèrè lọ. The only way out, sir, total freedom for the Yorùbá race. Nothing, anything about that, òfo ni. Mo ti sọ́rí, mo ní kàn fi kẹ́ẹ̀ tó dórí oyè ni mo ti ń sọ sà. Nígbà tó sọ pé bàbá wa Tinubu ó ní ọpọlọ, we know, ó máa set Yorùbá, Yorùbá máa dàbí Amẹ́ríkà, kò lè possible. Mo dẹ̀ sọ́ngbà yẹn lọ, mo ní kàn fi ọmọ Yorùbá láti number 1 sí number 30, Nàìjíríà ò lè tó, because àti kẹran mérò, because àwọn tá a darapọ̀ mọ́ àjọra wa, ọ̀rọ̀ wa ò yíra wa. Ṣe ló dàbí pé ẹni tí ò gbọ́ English, tí ò gbọ́ English, ó wà lọ́kùnrin, kẹ wá lọ mú ìyàwó China wá fún, tí China yẹn náà ò dẹ̀ gbọ́ English ju èdè ẹ lọ, ẹ́ tẹ wá ní ìbágbépapọ̀ wọn máa ládùn, máa lóyin. Irọ́, ìkorò ní ọmọ mú jáde, torí wọn ò ní gbọ́ra wọn yé. Ọkọ lè ní wá kíyàwó máa lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwa àtàwọn Fúlàní ṣe jẹ́. Wọ́n kó àwọn èèyàn kan jọ, wọ́n kó ọwọ́ wọn sẹ́yìn, wọ́n dẹ̀ mú, wọ́n gbórí wọn sókè báyìí, wọ́n dẹ̀ ṣe Allahu Akbar, wọ́n dẹ̀ mú ọ̀bẹ, wọ́n dẹ̀ ń dú wọn nígbà tí èèyàn bá dú ẹran. Ń bàbá Bọ́lá Ahmed Tinubu, I know you see all the video. Àwọn ọmọ Yorùbá náà ń dùn yẹ o. Ṣé gbọ́ mi sà? Tá a bá sọ pé is from north, láláì They are all Yorùbás. Àwọn tán mú ní Kogi, ọlọ́mọdé yìí ó ṣáà ní fẹsẹ̀ sí. And the majority of those people call themselves a powerful man in Yorùbá land, wọ́n rí àfi ká máa rí yín ní party kíṣẹ́ nìyí máa gùn látọ̀run délẹ̀. Ààbò Yorùbá kò jẹ́ nǹkan kan lọ́rùn yín mọ́, lọ́kàn yín. Ìgbé ayé ìrọ̀rùn ò jẹ́ nǹkan kan lọ́dọ̀ yín mọ́. Ìtura fún ìran tẹ́ ti jáde kò kàn yín. Ẹ ti gbàgbé pé àwọn bàbá kan fi gbogbo agbára wọn ṣe lánàá. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ni kẹ́ ẹ wò, kẹ́ ẹ rántí àná. Ẹ̀yin ni kẹ́ ẹ wò, kẹ́ ẹ rántí ìgbà tẹ́yin náà ń ṣe ìwé lọ́wọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ wò, tẹ́ ẹ bá mọ̀ gbà tẹ́ ẹ wà ní primary school, ẹ mọ̀ gbà tẹ́ ẹ wà ní secondary school, bóyá standard lẹ wà ń gbà yẹ lẹ́yìn kà ẹ́, bóyá mọ́dà lẹ́yìn kà nígbà títí yín. Ẹ wẹ̀yìn wò, kẹ́ ẹ wò ó pé àǹfààní tẹ́ ẹ jẹ́ ń gbà yẹ lọ́hùn, kì í ṣe Nàìjíríà ló produce ẹ̀ fún yín, ló provide ẹ̀ fún yín. It is Yorùbá. Ẹ wá wo ìgbé ayé táwa ń gbélé ní sí ìgbé ayé tẹ̀yin gbé nígbà tẹ̀ ń ṣe ìwé lọ́wọ́. Ẹni tó mọ rere tí ò ṣe, ìbínú Ọlọ́run ló ń wà o. Èmi ò gbàdúrà ìbínú Ọlọ́run sí gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ ṣe normal. A rí àwọn àgbààgbà Fúlàní, they always support the Boko Haram. They always support them, back them with war. They always support them. Kí ló dé tẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, nígbà táwọn àwọn bá ń support àwọn èèyàn títí wọn, torí pé wọ́n fẹ́ gbalẹ̀ títí wa, wọ́n fẹ́ gba òní wa lọ́wọ́ wa, di ó lé ogún tí Olódùmarè yọ̀ǹda fáwọn bàbá wa, táwọn bàbá wa yọ̀ǹda fún wa káwa máa gbẹ́dùn ẹ̀ lọ, wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Wọ́n wá ń support àwọn ọmọ wọn, wọ́n ń lo àwọn ọmọ wọn against our own láti pa wá run, láti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ kẹ́ dìde, mímọ́ tó ń bà yín lẹ́rù o, bóyá owó tán fún yín ni o, bóyá contract dẹ̀ ni o, ṣùgbọ́n I want you to remember pé níbi tí owó yẹn ti ń jáde, níbi tí contract yẹn ti ń jáde, it belong to you. Àwọn tó ń là lé yín lọ́wọ́, àwọn kọ́ làwọn ní. It belong to you. You are the owner of the origin tí ọ̀rọ̀ yẹn ti ń jáde síta. Bàbá mi Prince Ọládipúpọ̀, Ọlọ́run jẹ̀dá, Ọlọ́run jẹ̀dá lọ, Ọlọ́run jẹ̀dá lọ. Ọlọ́run dẹ̀ máa ju gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá lọ tí wọ́n rí pé Fúlàní ń pa wá bí ẹni pẹran. Àná I have interview with somebody, ẹ má gbé síta, ló sọ fún mi àmọye ìlú tí wọ́n ti pa, tí wọ́n ti parun, tí wọ́n ti lé àwọn èèyàn kúrò ńbẹ̀ ní Kwara State. Bí Ìlọrin ṣe bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ lélẹ́yìí tí àwọn àgbà ìgbà yẹn náà ò káràmásìkí mọ́, òun náà làwa tòde òní tún ṣe, òun náà lẹ́yìn tòde òní tún ṣe. Àìmọye ìlú tí àwọn ará bíbá yìí ti tú. They want to turn Kwara to their own depot, bíi camp wọn. Don't forget, youth leader Afẹ́nifẹ́re Ọ̀jájúní ti sọ, ó ní wọ́n ní camp ní Kwara, ní Kogi. Wọ́n fẹ́ fi ibẹ̀ yẹn ṣe base wọn, kí wọ́n máa gbàbẹ̀ wọlé Yorùbá. Mo sọ́rí o, ẹ lè lọ padà wò. Láyé àtijọ́, àwọn arúgbó wọn, àwọn tó fọ́ lójú, àwọn tó gé lẹ́sẹ̀, àwọn tó gé lápá náà kó wọlé Yorùbá tán wá ń tọrọ bára. Lóde òní, àwọn ọ̀dọ́ wọn tó sán agun tí wọ́n lè gbé AK-47 lé lọ́wọ́, táwọn máa dábí ẹdun lọ, tí wọ́n máa rọ̀ bí òwe. Bàbá Tinubu, kò yẹ kí Fúlàní ó fokùn sí ìran Yorùbá lọ́rùn o, kó jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀ tó máa dọ́bù ẹ̀. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, àtọ́ba àti joyè, kí ló mú yín tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ ṣe bíi pé ẹ̀rí tó ń lọ? Kí ló dé tí ìran yín ò jọ yín lójúmọ́?
Kí ló dé tí ìfẹ́ ìran tẹ́ ẹ ti jáde kò jẹ́ nǹkan kan fún yín mọ́? Ẹ̀yin ní kẹ́rò alágbára òní, ẹ̀yin ní kẹ́rò, torí yóò di ọ̀hún fún yín o. Ọ̀hún ló máa jẹ́ o. Bí ìgbà téèyàn bá jẹ ọ̀hún tó jẹ poison, tí ẹ àwọn bàbá kan bá ṣiṣẹ́ rere fún yín, tí ẹ rí ojúráyè lu ayé yín, tẹ́ ẹ wá dé ipò agbára tán, ń tán àwọn tàná ṣe fún yín, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe fáwọn tòde òní, ọ̀hún ni o, ọ̀hún gidi. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀ ń forí ọ̀ka, ẹ̀ fi ń họmú o. Tẹ́ bá sọ pé kò ní kàn yín, yóò kàn ní tí ó kàn tí ó kàn yín o. Brigadier Musa Uba àbí tó bá sọ wípé yóò kò sí ọwọ́ Boko Haram, wọ́n pa nípa àyà, á sọ pé láéláé, pé láéláé, níbi tó ń bá iṣẹ́ ológun dé yìí, ó ti lọ, wọ́n ti gbẹ̀mí ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, àti sọ tàwọn alágbára, ẹ̀já sọ tara wa fúnra wa. Ṣé ẹ rí ajẹ̀bí mámà? Ajẹ̀bí mámà, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ìran Yorùbá ní ajẹ̀bí mámà, ó máa ń tú ìlú ni, ó máa ń dógun ja ìlú ni. Ṣùgbọ́n ẹni tó bá jẹ̀bi, tó sọ pé ń tẹ́ ṣe yóò dáa, tó dẹ̀ jáde síta, tó apologize pé ẹni èèyàn mi ni tẹ́lẹ̀, èèyàn mi ni ló jẹ́ kí n ṣe báyìí, ló jẹ́ kí n ṣe báyìí, tó dẹ̀ apologize, ẹ má bínú, ẹ dáríjì mi. Kí ni ká wá sọ fún ẹni tó jẹ̀bi, tó tún claim right, tó jáde síta, tó ní látòní lọ òun ò ṣe Yorùbá Nation mọ́ o? Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin olóṣèlú, tẹ́ bá nífẹ̀ẹ́ sí agriculture, ẹ já jọ ṣiṣẹ́ papọ̀, ẹ já jọ ṣiṣẹ́ papọ̀. Àrítẹnimọ̀ wí pàpà àdìbò títí ẹ̀ mọ́lẹ̀. Àrítẹnimọ̀ wí pàpà àdìbò títí ẹ̀ mọ́lẹ̀. Ẹ já jọ ṣọ́ra. Bẹ́ẹ̀nìyàn bá ṣẹ̀ka bá wí, ẹni a bá bá wí, tí ènìyàn bíi mẹ́fà, mẹ́rin, márùn, méje, mẹ́jọ nínú èèyàn 20, táwọn èèyàn bíi máàdógún bá sọ wípé n tó ń ṣe yóò dáa, kó ní tó ń gbà pé n tó ń ṣe ò dáa, kó dẹ̀ tún bá. Ṣùgbọ́n tó bá sọ pé ohun tó ń ṣe yóò dáa, pé rárá, ẹ lè dá mi lẹ́bi, kò sẹ́ni tó ra data fún mi, èmi fúnra mi ni mò ń ra data fún ara mi, èmi fúnra mi ní kíni kan, I'm now independent kìíní, irú ẹni bẹ́ẹ̀ máa ń dógun ja ìlú ni. Tẹ bá rí àwọn tó ń sọ̀rọ̀ wọ́nranwọ̀nran níta, ẹ má gbọ́ títí wọn, wọn ò ní nǹkan ṣe. Àwọn media abẹ́ẹ̀lé, àwọn media tí ò ní nǹkan kan ṣe. Níbi tí a bá ọ̀rọ̀ òmìnira wa dé, ìrìn àjò òmìnira wa dé, ó ti kọjá ní tí ènìyàn kan máa wà nínú pálọ̀ ẹ̀, tó jẹ́ pé inú pálọ̀ nìkan ni ó ti máa ṣe, kó ṣáà ti gbé fóònù síwájú. Ẹ̀yin ọmọ Yorùbá, mú Fúlàní ti tún wọlé o, ó ti tún wọlé. Ọdún 5 rèé, kó má jáde síta, ká má rí níta rí. Níbi ìkóríta tá a dé yìí, ìkóríta tá a jẹ́ pé a gbẹ́dọ̀ máa wọ ìlú kiri, ká lọ máa wo ọ̀nà tó lè gbà wọlé, bí a ṣe máa di. Àwa ti ṣètò the extent àti rí àwọn kan lẹ́yìn tó sọ pé tá a bá ti kófìrí wọn, ẹ pè wá lára àwọn agbésùmọ̀ agbófinró. Gbogbo ọ̀nà la gbẹ́dọ̀ ṣán kí ẹ̀mí ọmọ Yorùbá máa máa bọ́ lọ́wọ́ ọwọ́ mọ́. Kì í ṣe kéènìyàn kan gbé kó wà nínú ilé, nínú pálọ̀ ẹ̀, kó ṣáà ti gbé fídíò síta, kó máa sọ wọ́nranwọ̀nran nígboro ẹnu. Àwọn ajẹ̀bí mámà, wọ́n máa ń dógun jà lónìí. Èmi sọ nínú ọ̀rọ̀ mi, mo ní ìtìjú gbogbo wa ni. Bódà mi ò jó Olúwaṣọlá Ebenezer, ẹ kú ọjọ́ mẹ́ta o, dára fún yín, ojú òní tìyín. Mo sọ nínú ọ̀rọ̀ mi, ìtìjú àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn tó wà nípò àṣẹ, àwọn ọba, àwọn ọ̀tọ̀kùlú, àwọn àgbààgbà, àtàwa tá a jẹ́ ọmọ, ìtìjú gbogbo wa ni.
Ká máa ní k'Amẹ́ríkà máa bọ̀ wá bá wa lé Boko Haram lọ, Amẹ́ríkà máa bọ̀ wá bá wa lé Boko Haram lọ. Èyí nígbà tá a rí ọmọ, tá a rí àwọn ọ̀dọ́ tó dìde pé we are ready to face them, we are ready to face them. Fúlàní gbé embargo lé lórí, àwọn àgbààgbà wa dẹ̀ ń ti embargo yẹn lẹ́yìn. Ọdún kẹta rèé tí bàbá Tinubu ń lú. Kí ló máa ná bàbá Tinubu pé embargo yẹn a ti lọ? Sunday Igboho ṣẹjọ́ lé Àbújá, ó ṣẹjọ́ ní ECOWAS, ó ṣẹjọ́ ní Ìbàdàn. Wọ́n sọ wípé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Ní gbogbo rally tí Sunday Igboho ṣe, adìyẹ òkú. Àwọn tó compare Sunday Igboho mọ́ Nnamdi Kanu, brain box orí wọn ló ti fọ́, ló ti kó virus. Sunday Igboho did not declare Monday pé nílẹ̀ Yorùbá anybody ò gbọ́dọ̀ jáde, ẹni bá ti jáde síta ẹ máa pa. Kò Sunday Igboho pa ọmọ Yorùbá because he want to safeguard ọmọ Yorùbá, he want to defend the Yorùbás. He did not, bó ṣe ń gbá struggle títí ẹ̀ kò gbà nígbà pé ọmọ Yorùbá tí ò bá ti gbọ́rọ̀ sí wa lẹ́nu ẹ̀ pa. Àwọn tí ò fẹ́ títí ẹ̀ gan tó ń sọ̀rọ̀ against ẹ̀ pé ó gbowó gbowó, tí irú àwọn ìbájáde síta ní bàbá Èkìtì mi ìran yín níṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ má bu ẹnikẹ́ni, à ń jà fún ìran Yorùbá ni. Dé bàbá Èkìtì, kì í ṣe gbogbo ènìyàn náà ló máa gbá ohun tá à ń ṣe yìí. Ẹnu Sunday Igboho ni mo ti gbọ́ pé obìnrin tó bá ń sebẹ̀ ní kitchen, òun nìkan ló máa ń fojú finá, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ bá jiná tán, ọ̀pọ̀ ènìyàn ní í jẹ́. Pé bàbá Èkìtì à ń sebẹ̀ lọ́wọ́ ni. Not everybody ló máa accept, ló máa follow n tá à ń ṣe, ló máa follow n tá à ń ṣe. Pé bàbá Èkìtì, ẹ má bu ẹnikẹ́ni. Mo sọ nígbà yẹn lọ́hùn, mo ní àbùkù ni o. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, òun ló dá wàhálà sínú media. Amẹ́ríkà ń bọ̀, Amẹ́ríkà ò wá. Lára àwọn tó jẹ́ alágbára ilẹ̀ Yorùbá tá à ń wò gẹ́gẹ́ bí akọni, some support that America must come, some say that America must not come. Eh? Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àwọn olóṣèlú. Àwọn olóṣèlú kan sọ pé k'Amẹ́ríkà máa bọ̀, àwọn olóṣèlú kan sọ pé America must not come. Yorùbá a ní ojú tá à ń tì mọ́ nígbà tí ń jẹ́ ń pè ní ọmọlúàbí ti sọnù nínú ayé wa. Tí ọmọlúàbí ò bá sọnù nínú ayé wa, ó yẹ ká rò ó. Ṣe ló yẹ táwọn ará ọ̀hún bá tẹ̀ máa wá, ṣe ló yẹ kí wọ́n bá wa parí ìjà pé kí ló dìjà sí yín láàárín? Wọ́n ń pọ̀, Fúlàní ń pa wá, àwa ń sá fún wọn, wọ́n dẹ̀ ń pa wá lójoojúmọ́. Àwọn àgbààgbà wa kọ́wọ́ gbéra, wọ́n ń wòran. Ọmọ wa tó tún jáde síta pé ó yá, ẹ má jágbà fún wọn, èyí tó pa wá yìí ó tó gẹ́. Lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló tún sọ pé ṣé òun nìkan ni Yorùbá ni? Ṣé òun nìkan ni Yorùbá ni? Àwa sọ pé Amẹ́ríkà, k'Amẹ́ríkà wá gbà wá o, k'Amẹ́ríkà wá gbà wá. Kí ni ṣe á? Ṣe ló yẹ kán wá parí ìjà? Bí United Nations bá máa wá, bí ECOWAS bá máa wá, èwo ló tún wà ń bẹ̀? Commonwealth bá máa wá, kán pè wá jòkó. Àwọn Fúlàní rèé, Yorùbá rèé, Ìgbò rèé, pé kí ló ṣẹlẹ̀? Ká wá sọ pé we are tired for this country, we don't want to be part of this country again. Ìwà ní k'Amẹ́ríkà máa bọ̀. That is àwọn tí ò support k'Amẹ́ríkà wá, wọ́n ti di olóṣèlú. Ẹ̀yin ò dẹ̀ kó nínú yàrá yín, ẹ̀yin ò kúrò nínú yàrá yín. Tẹ́ bá gbọ́ pé DSS wà bá bọ̀, ẹ fẹ́ dẹ̀ fẹ́ dànù ní. Àwa dẹ̀ ń fèsì wọn, wọ́n arrest wa. Nígbà tó bá rí pé àpààyàn, wọn á tún gbé wálẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé irọ́ náà fi ń rìnrìn àjò yìí. Àwọn kan ló lọ korúkọ lọ sọ́dọ̀ DSS o, àwọn kan ló mórúkọ lọ sọ́dọ̀ DSS, àwọn kan ló mú kọ̀rọ̀ lọ́dọ̀ DSS. Ọ̀tọ̀ lẹ́jọ́ tó ń rò fún bàbá Akíntóyè, ọ̀tọ̀ lẹ́jọ́ tó ń rò fún Káyọ̀dé Ẹ̀mọ́lá, ọ̀tọ̀ lẹ́jọ́ tó wà rò lọ́dọ̀ wa. Ẹjọ́ wa ń takora wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ń ta, ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ lábẹ́. Ṣèbí fídíò tẹ́ ẹ rí lẹ̀ ń sọ, táwọn yẹn dẹ̀ ti jáde síta pé lóòótọ́ làwọn ṣe. Oríyọmí ò rán wọn o, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, kò sábìjáde tá fẹ́ ṣe. Ẹ má bínú, torí lókè àwọn ti ṣe, àwọn ti sọ̀rọ̀ sí, àwọn ti ṣe gbá. Ṣùgbọ́n ẹni tó fẹ́ ṣòṣèlú, a sọ fún wọn pé that is what we call the game of politics. Wọ́n fòṣèlú wọ̀nyí nìyẹn. Àwọn olóṣèlú ló ní àyínìke àti àyínìpadà.
Àyínìke àti àyínipadà èyí tó yẹ ká ràn àràn àwọn tí ò fi tí ò ṣe sínú Yorùbá, tó jẹ́ pé wọ́n kàn fi Yorùbá jẹun ni, ẹ̀ tó ń fi Yorùbá jẹun ni. Àwọn tó tún ṣe ẹ̀ tún condemn wọn. Adẹ̀lẹ́ afẹ́ gba òmìnira. Ọlọ́gbọ́n dẹ̀ níwá, olóye níwá, ẹja jọ gbé wò. Ṣé irú àkókò yìí ló yẹ kí Yorùbá máa sọ pé kámẹ́ríkà máa bọ̀, nígbà tí kì í ṣe pé ìyà ènìyàn jẹ wá? Ní ìgbà kan, wọ́n á ní àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá wọ́n ń sùn, party, party, party. Àwọn ọ̀dọ́ ti wá jí. Ìgbà táwọn ọ̀dọ́ wá jí làwọn àgbààgbà wá ṣẹ̀ wá hanrun. Kí ló máa ná àwọn alágbára ilẹ̀ Yorùbá? Ṣe no wanted yẹn, wọ́n gbẹ́dọ̀ pé kúrò ń bẹ́ẹ̀. Bọ̀bọ́ yìí ò ṣẹ̀, ọmọ yìí ò ṣẹ̀, ẹ má pa ìran mi mọ́ ni. Rally tó dẹ̀ ń ṣe, rally tó ń ṣe káàkiri, edìyẹ lásán, even sef à ń wọlé tó the extent pé àtẹ kòkòrò mọ́lẹ̀, àtẹ kòkòrò mọ́lẹ̀. Àwa lọ́kọ́ ńlé, àwa ń fọwọ́ kó mi. Ìjà tó yẹ ká jà fún ara wa, a ṣẹ̀ wá ń nàgà máa àwọn ará àtakò máa bọ̀. Àwa fẹ́ tinú ìròkòdókò ìrókòjó that they will continue cause problem. What is the genesis of the problem that we have in Yoruba land? Kì í ṣàwọn ni tó bá kí wọn lẹ́yìn tó gbé ìjọba fáwọn Fúlàní pé ẹ máa suppress wọn. Àwọn wọ̀nyí ní ọpọlọ jù yín lọ, àwọn wọ̀nyí ní brain jù yín lọ. Tí agbára bá bọ́ sọ́wọ́ wọn, you will be in trouble. Àwọn yẹn la wá kékeré kan wá gbà wálẹ̀. Ṣebí ẹ̀yin àgbà Yorùbá, ṣebí ẹ̀yin Yorùbá nínú gbàtà, àbí ṣé kìí ṣe gbogbo wa là ń ṣí dictionary àwọn bàbá wa ni pé ọmọ tó bá ṣípá ni bàbá ẹ̀ máa gbé? Kátẹ̀ kọ́kọ́ dálẹ̀ náà, kákọ́ ìyà ìfún ara wa. Irọ́ o, irọ́. Amẹ́ríkà ni ọ̀rọ̀ Amẹ́ríkà wa bẹ̀rẹ̀ sí ń pín wa rẹ́pẹ́rẹ́pẹ́. Àwọn tó ní kámẹ́ríkà máa wà ó, Tinubu náà ń ṣiṣẹ́ fún wọn, ti dolóṣèlú. That is my own opinion, that is your own opinion. In any society, gbogbo wa ò lè jọ sùn ká korí síbì kan. Tá a bá wá wò ó pé Amẹ́ríkà wá, Amẹ́ríkà má wá, ẹja fòtì lé lórí tó ìṣẹ̀lẹ̀ nínú meeting kan tá a ṣe lánàá. A and B ni àwa bẹ̀rẹ̀ sí pò ókè, ẹja lọ in vote, torí pé gbogbo wa ò lè jọ ronú bákan. Ṣùgbọ́n àwọn tí ò fẹ́ kàn án ṣe, let me tell you one thing. Àwọn kan wà tó jẹ́ wípé ẹ rò pé wọ́n ṣe Yorùbá Nation ni wọ́n fẹ́ kí Yorùbá ó lọ lórí owó YouTube, owó TikTok, owó Facebook. Wọ́n fẹ́ kọ́ṣà máa dàrú lójoojúmọ́, but Ọlọ́run ò ní fún wọn ṣe. Àwa tá a fi tinú fẹ́ dọ̀, tá à ń tẹ̀lé ọmọ Adéyẹmọ, Ọlọ́run ò ní fún wọn ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ilẹ̀ Yorùbá máa bọ́ kán lágbára jù bẹ́ẹ̀ lọ. A gbàgbọ́ pé wọn ò lágbára ju Olódùmarè lọ tó ṣẹ̀dá gbogbo wa. Ìran káàárọ̀ oòjíire máa bọ́ nínú ìgbèkùn tá a wà yìí. Ohun tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa ní 1914 yẹn, adániwáyé máa gbà fún wa nínú ìran yìí ni, ní generation yìí ni. Kì í ṣe pé generation yìí lè máa lọ lójú wa ló ti máa ṣẹlẹ̀. Àwọn bàbá kan wà, mo mọ àwọn bàbá yẹn ní Amẹ́ríkà, máa ní daddy ah, ó yìí máa pè mí láago 9 yìí ni. Táago 9 bá ti lù, bá daddy ẹ̀ tí sùn ni, àwọn èèyàn kan níṣẹ́ ní ilẹ̀ Yorùbá mẹ́, àwọn fẹ́ máa monitor ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá yìí ni. They connect nothing. Nothing, 'cause if you are a real Yoruba man, if you believe in your own Yoruba man, kò sí ní tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Fúlàní o ní òkè lọ́hùn o. Kò sí ní tó kàn wá o, because àwọn gangan ní problem wa tó ń pa wá rà. So we must secure our land. We must secure our land.
Tí a bá kúrò nínú Nàìjíríà, t'Amẹ́ríkà bá wá dé, t'Amẹ́ríkà bá wá dé, ṣé wọ́n wá yọ Yorùbá sọ́tọ̀? Tó jẹ́ pé àwọn gan, inú dídùn ni bọ́n ṣe ń wa gold wa, inú dídùn wọn ni bọ́n ṣe ń wa bitumen wa, bọ́n ṣe ń wa diamond wa, inú dídùn wọn ni bọ́n ṣe ń wa òkúta yìí. Mo ti gbàgbé òkúta ó wà lẹ́kìtì wa mí báyìí. Bọ́n ṣe ń wà tó kó ọrọ̀ ajé wa lọ, inú dídùn wọn ni, inú dídùn wọn ni. Mo sọ̀rọ̀ kan tó yẹ kí àwa ọmọ Yorùbá máa fi kọrin sí àwọn tó wà ní ipò àṣẹ yìí létí àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, so called themselves a powerful man and a billionaire in Yorùbá land. Ìfipágbàjọba tó fail láìpẹ́ yìí, the 16 of them, they are Fulanis. 16 of them, they are all Fulanis. Tá bá wá succeed, what will be the hope of Yorùbás? Èkìtì tí mo wà yìí, ó lè jẹ́ Fúlàní náà máa wá gbé wá as administrative. Wọ́n lè ṣètò díẹ̀ tó jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá pátá, kó jẹ́ pé administrative wọn, kó jẹ́ pé Fúlàní ló máa wà ń bẹ̀. Commissioner of police wọn, kó jẹ́ pé Fúlàní ni. Everything about security, kó jẹ́ pé Fúlàní ni. They will now start picking us one by one. Ààròyẹ àṣẹ ló yẹ kó gbàjọba yẹ, ṣe ló yẹ kó gbàjọba yẹ. We must think deep, think deep. Ọ̀rọ̀ wa wá dàbí ẹni tá a fẹ́ sun jẹ tó ń fepo rárá. We must not allow them to overcome us again. Tí Fúlàní bá ń rẹ́rìn tí ìran Yorùbá, kò í ṣe pé wọ́n fẹ́ wa dénú, ilẹ̀ wa náà fẹ́ gbà. That is why I pity those people who are still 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 tán yìí fi religion cover ojú wọn, that they can invite Gumi to Yoruba land, to Ibadan, a political headquarter of the Yoruba land. Tán lè invite Gumi wọ̀ because we are Muslim. I pity all of them. Nínú ìwádìí tí èmi ṣe, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan ṣe, tá a dẹ̀jọ́ kó papọ̀, tá a jọ rò lóòótọ́, nínú àwọn tó ti kú ikú oró lọ́wọ́ Fúlàní, 75% or 60% of them, they are Muslim. They are what? Muslim. Àwọn ará àwọn ọmọ ọmọ wọn títí wọn mùsùlùmí títí wọn kí wọ́n máa pa yín bíbà yìí, ẹ sì tún ní rapport pẹ̀lú wọn. Ẹ rí pé ẹ ti yá wèrè. It is pity that Yorùbá will know the origin of our problem. Bí orú Emir Ìwó, mi ò fẹ́ pè ní ọba Ìwó ni o, Emir Ìwó, Mufti Ìwó, kí ló tún pè é, ṣé Dàdánì ni àbí ìkejì ẹ̀ Ìwó náà lọ́jọ́ wà. Eléyìí tọ́ ní àtọ́ pè ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ti jọ́ wọn, wọ́n pè kan ní Ajígini, Saidi Shitu. Name them. They are the problem of the Yoruba race because of the religion. Bó ṣe wà ó, mo sọ ti Kìrìsìtẹ́nì lánàá o, ẹni bá rí follow ẹ̀, mo ti ṣì ń bọ̀ lórí wọn. Wọ́n ti gba owó tó fẹ́ gbà lánàá, wọ́n ti gba ìdá mẹ́wàá àtọrẹ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti padà sí London. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bóyá ó ti ní stop over ní London, á fèsì Amẹ́ríkà lénìí. They are not man of God. Tí wọ́n rí i pé ìkookò ìran Yorùbá wà nínú ìpọ́njú, wọn lè jáde síta pé no, we need our freedom, Yorùbá must be free. Ṣùgbọ́n wọ́n lè jáde nígbà tí Jonathan ò ṣe dáadáa, wọ́n kó àwọn ọmọ ìjọ wọn sẹ́yìn, 5 million march tán ya bòlú. But nígbà tí ikú dé, tán pa ìran Yorùbá, tán pa ọmọ ẹ̀ẹ́mẹ́yẹ, ọmọ Redeem, ọmọ Winner, ọmọ Mountain of Fire tán ti pa ni, ọmọ CAC tán ti pa, but they keep quiet. Let us see the reality. Bẹ́ẹ̀ bá fẹ́ bá àyàn jà, Yorùbá ní pé ẹjọ́ là ń kọ́ àìkọjà. Ẹ̀yin arítẹni máa wí fàpá àdìbò títí ẹ̀ mọ́lẹ̀. Mi ò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi, ẹ̀ ní bàjẹ́ náà lọ́wọ́ èmi náà. Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Iṣẹ́ gbogbo wa ní.
It is because àwọn àgbààgbà wa, wọ́n keep quiet. Ó ń fún àwọn Fúlàní yẹn lórí ọ̀fẹ́ láti máa ṣe bó ṣe wù wọ́n ní ilẹ̀ wa. Tí Ọọ̀ni of Ifẹ̀ bá ṣáájú, tálàfin Ọ̀yọ́ tẹ̀lé lẹ́yìn, tí Ṣọ̀ún Ògún Ògbómọ̀ṣọ́, Ọba Olúgbọ́n, Òṣèmọ̀wé Tòǹdó, Dèjì Tàkúrẹ́, Èwí Ìtàdó, Ọwá Ajérò, àwọn ọba kàǹkàkàkà, Ọwá Ọbọ̀kún, ọba Ọ̀tún, Òré Ọ̀tún, ọba Ẹ̀gbá, ọba Èkó, ọba Ìbàdàn, ọba Ìjẹ̀bú, name all of them. Ṣé ẹ rò pé ìyà tá à ń jẹ lọ́wọ́ Fúlàní à á jẹ? No, the answer is no. Kí àwọn tó jẹ́ ọ̀tọ̀kùlú tá a mọ̀ pé wọ́n ti làmìlaka nínú ipò òṣèlú, former governor ni, present governor ni, former senator ni, present senator ni, former rep ni, present rep ni, kán dìde síta pẹ̀lú àwọn tí ò tí ì dípò kankan mú, kán dìde síta pé èyí tẹ́ ẹ pa ìran Yorùbá yìí, ó tó gẹ́. But they refuse to do it because they are afraid of Fulani. Ìbá àwa péréte tá a tún tọ́lọ́run tún ń lò láti la ọ̀nà yẹn, you are now condemning them. Ẹ̀yin dẹ̀ wà nínú yàrá yín, do nothing for the Yorùbá race. Ebi gbogbo ayé náà lè ṣe jáde síta pé ẹ̀ ṣe Yorùbá nation mọ́. Èmi ò ní sọ̀rọ̀ lórí àwọn ọmọ kéékèèké yẹn, ṣùgbọ́n tí mo mọ̀ tó rí òwe Yorùbá sọ ni pé ọmọ tá a bá ń bá wí tí warùn kì yóò parun lójijì ni. Mo kí yín pé kú òru òwúrọ̀ o. Thou shall not allow it to sue you. Láti sue yín ni mo sọ o. Ẹ̀gá tẹ̀síwájú. Junction kan la tún dé, ìkóríta kan la tún wà yìí. Ẹ máa rántí àwọn ìpele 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 tá a ti là kọjá. Ìgbà kan náà ní Kóìkí o, okòwò rédíò jẹ́ Kóìkí o, okòwò rédíò mi Kóìkí o, okòwò rédíò wọn pa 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 pa. Kàkà kí ọmọ ọlọ́mọ ń lọlẹ̀, ó ń peléke sí ni. And I love that man. Kò tiẹ̀ wó bẹ̀, kò wó bẹ̀. Ohun tó gbàgbọ́ ló ń tẹ̀síwájú nípa ẹ̀. If you truly that you believe in the freedom of the Yoruba land, that you know the only solution to this problem is total freedom, ẹ jẹ́ káwọn aláriwo máa pariwo. Màmá mi kan pè mí lẹ́nu yá, ohun tó ń gbọ́ tó ń wo màmá, ìkóríta kan náà la tún dé yẹ. We are moving forward, we are moving forward. Àwọn tó yẹ kó dá sí ti dá sí. We are moving forward, we are moving forward. Kì í ṣe ká dé ìkóríta kan ká má tẹ̀ra wa mọ́lẹ̀, ká má gera wa jẹ. Tá bá ti gera wa jẹ, ẹ jẹ́ ká tẹ̀síwájú, torí ìdàrúdàpọ̀ àárín wa, ìdùnnú àwọn ará bíbá ẹni láti lórí ọ̀fẹ́ àti wọlé iná fi máa sọ pé tí màálù bá súnké, ìdùnnú alápàtà ni. Thou shall not allow enemy to destroy the struggle in your hand. God bless you. Ẹ kú ojúmọ́.